BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Yorùbá máa wí pé ọpẹ́ ní pẹ́ni sáyé, àwọn wọn lóde ògbólú ìyìn ní fún níyìn, àwọn wọn lóde ìyìn. Ó ṣe pàtàkì ká máa dúpẹ́ dúpẹ́, ká máa tọ́pẹ́ dá, nítorí pé yìí lè yan wa, àwa lè yan yín, béèyàn bá sì jẹ́ tẹni. Kí wò kàn ní ẹni o, ìfẹ́ wa lẹ́ní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Mo kí yín, ẹ kú ojúmọ́. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ máa ń pè mí o lónìí lónìí, àníṣe ẹ̀ tó gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló laró, àlùkò náà ló losùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ṣèbí ẹ kú mọ̀ wípé ọ̀tún ọ̀tún báyìí ṣóun gan lọ́jọ́ ń yọ. Ìkànnì BGI tó wá yọ lọ́tún láàárọ̀ tòní, tàtún gbé ètò Ojúmọ́ Aláyọ̀ wá síwájú yín o. Ẹ wo, a tún máa kọ́kọ́ wọnú ohun tí ó ní ṣe pẹ̀lú abala àkọ́kọ́ láàárọ̀ tòní, níbi tá a ti máa mú àwọn kókó èyí tó wà nínú ìròyìn wá fún yín.
Tọ́ àwọn kókó ìròyìn wà wájú tiwa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa kà á. Àkọ́kọ́ ròyìn, Gumi mo tún rí o, ó tún fẹ́ sọ̀rọ̀. Kí ni Gumi sọ? Gumi wípé kò sí ìdájọ́ òdodo mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ lórí ẹ̀ láàárọ̀ ni.
Ṣẹ́rí ìròyìn èyí tó kọ́kọ́ wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní, òun ló ń sọ̀rọ̀ lórí wípé bí wọ́n ṣe ń gbèrò láti yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò ló jẹ́ ohun tó kọni ní ìkọ́ àtà ń wí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ló kú sọ bẹ́ẹ̀. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn ẹ ó láǹfààní láti gbọ́ fún tàárọ̀ tòní.
Àwọn kan máa wípé àníṣe ìwé mímọ́ ti sọ wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Akérèdọ́lù ní ọpẹ́ o, àwọn tó wà ń di àkọlù tó wáyé ní Ọ̀wọ̀, ọwọ́ ti padà bà wọ́n. Ta ni wọ́n? Kí ni wọ́n jẹ́? Ẹ gbọ́ lónìí.
Ṣé rí ogun abẹ́lé èyí tó jà wá lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 1967 sí ọdún 1970, òun ló jẹ́ wípé torí ìmọ̀tara ẹni nìkan ni o. Tá ń wí bẹ́ẹ̀, ta ló sọ bẹ́ẹ̀ gan? Gbogbo ẹ̀ ló mọ̀ láàárọ̀ tòní.
Òmíì tó wáyé nínú ìròyìn míì, olórí elétò ààbò ó sọ pé kò sí tó jọ o, pé àwọn agbésùmọ̀mí wọ́n ti ṣetán, wọ́n sì ti wà, wọ́n ti dẹbùbá wọn sí olùlẹ̀ yìí Àbújá láti ṣàkọlù. Ó ní kò sí tó jọ. Ẹ gbọ́.
Ǹjẹ́ ẹ ti mọ̀ àbẹ́ ti gbọ́ wípé àjọ DSS tó ti ráwọ́ tó àwọn agbésùmọ̀mí kan ní ìpínlẹ̀ Èkó? Ó dá gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Òmíì tún jẹyọ, Daily Post, ìta gbangba ni mo ti kúkú ti ń wò ó. Níbẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Èkìtì ti ń parí ìkìlọ̀ fún ọba aláyé kan tó pe rẹ̀ lọ́ba aláyé pé wọ́n bí o ò tí ì di ọba aláyé kankan mọ́, lọ sọ pé ààfin kínní kan of kínní kan, kò sí tọ́jọ́ ta lẹni náà gan. Ẹ gbọ́.
Ó dá láàárọ̀ tòní bákan náà, ìròyìn fi léde wípé ọmọkùnrin kan ni ó ti pariwo síta báyìí wípé òun ò tún jẹ́ wàdà wá sọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ó fi ọwọ́ tọ́lẹ̀ lá tó sì fọlọ́run ṣẹ̀rí. Kí ló dé tó fi pé òun tó padà sórílẹ̀ Nàìjíríà mọ́ látòkè òkun? Ẹ ó gbọ́ làbárí ìròyìn yẹn gan láàárọ̀ tòní.
Tọ́ èyí àtàwọn míì láṣẹ bẹ́ẹ̀ táwọn kà fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ẹsẹ̀lẹ̀ ń pè mí, èmi àtọ́júgbà mi Sani Sodiq láàjọ máa ṣe bẹ́ẹ̀ tó kú ẹ̀ lọ́sọ̀ọ́.
Ẹ má gbàgbé, lórí òpó YouTube wa yẹn, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa tẹ́ ẹ gbádùn gangan níkànnì yìí.
Lórí ti Facebook wa náà, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Instagram wa, gbàgede ìmọ̀_22.
Ẹ má gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, kẹ́ pè wá. Yàrá ìpolówó ọjà àgàn òun lẹ́ láǹfààní láti já sí.
Tọ́ ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká lọ sókè lọ́hùn-ún. Bàbá ti dé, àwọn oníròyìn gangan ló ní bẹ̀m̀bẹ̀ yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa mú ìròyìn gan wá fún yín gan lọ́nìsàn òun gan la wà yìí. Ó dá Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, mú ìròyìn àkọ́kọ́ látọ̀dọ̀ tiẹ̀ náà.
Wọ́n ní òkèlè àkọ́bù kò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀. Mo gbé bọ́dì mi àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn. Mo ní ibo nìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ òní ó ti wá. Ìròyìn yẹn lòun jẹyọ kúlẹ̀ láti inú ìwé ìròyìn Daily Post. Ojú òpó ayélujára wọn lèmi ti ń kà á. Níbẹ̀ ó gbéròyìn kan jáde tó ń sọ wípé tètè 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 lọ yọ kúò. Kí náà ni ó yọ? Àkọlé kan ni tó túmọ̀ sí pé ààfin lágbájá kan ti lágbájá eléyìí tó wà lẹ́kìtì. À ta ni o? Ìjọba ìpínlẹ̀ Èkìtì lọ́fọ̀n sóde tó ní eléyìí tí ẹnìkan ti jẹ́ Báyọ̀ Akérèlé wípé tó lọ sọ pé òun o, òun ní adarí agbègbè kan tó sì á fẹ́ máa pèrè lọ́ba aládé lọ́ba aládé. Ó ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ 7 péré la fún ọ láti tètè lọ yọ kúò, bí bẹ́ẹ̀ kọ́ á wàá fojú ẹ̀wì náà òfin. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀túnba Bísí Ẹgbẹ́yẹmí, òun ló ń pagi ìkìlọ̀ fún Akérèlé pé wá ń bí mọ́mọ́ wòra rẹ mọ́ gẹ́gẹ́ bí ọba aláyé ní ìlú Ìyìn, nítorí wípé ọba kan ṣoṣo eléyìí tó sì wà lórí àlééfà bẹ́ẹ̀ ó ní ẹni ṣe Ọba Adéọlá Àjàkáyé. Nítorí ìdí èyí, mọ́ wòra rẹ gẹ́gẹ́ bí olúyìn o lásìkò yìí. Ìròyìn ẹni wọ́n fún ṣàfilédìí ẹ̀ wípé àwọn ọba aládé kan wọ́n á máa fẹ́ pera wọn lọ́mọ, wọ́n á sì fẹ́ máa ṣe bẹ́ẹ̀ máa fi hàn dé wípé àwọn gan ni kinní kan, àwọn nígbà àwọn làwọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wá wípé àwọn ò fẹ́ mọ̀dàrú, a sì fẹ́ tí ó máa fa lọ́gbọ̀lọ́gbọ̀ forígbárí. Ìṣọ̀kan ṣoṣo gírò òun ló wù wá ní ìpínlẹ̀ Èkìtì, ló sì wù wá ní ìlú Ìyìn. Àfẹ́ tí ó máa fa ogún mi ò tẹ̀mí tàbí kò sínú, nítorí pé dírẹ́bà méjì kò mọ ilé wakọ̀. Ìròyìn ẹ̀ pọ̀ fẹ̀jú kẹ̀kẹ́ síbẹ̀ níbi tó ti ní lọ ṣọ́ra rẹ o, ipò ọba aládé eléyìí tó fi ń pera rẹ yìí kò sí ń tọ́jọ́ àwọ̀ ọ̀daràn. Daily Post gbé láàárọ̀ òní.
Ó dá láàárọ̀ tòní, ìròyìn tọ́wọ́ mi kọ́kọ́ bá òun ló ní ṣe pẹ̀lú ti ààrẹ Muhammadu Buhari tó ń sọ wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjà ẹlẹ́yàmẹ̀yà tó ń ti ìjà abẹ́lé ṣe bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn láàrin ọdún 1967 sí ọdún 1970, ló ní ṣe pẹ̀lú wípé ìmọ̀tara ẹni nìkan ló fà á. Ààrẹ Muhammadu Buhari ló sọ èyí jáde ní àná wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjà abẹ́lé ṣe bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, òun ló jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ló jẹ́ kí ìjà ọ̀hún wáyé, tó sì jẹ́ wípé kó gbóná jinjinjin gidi gan ni. Ààrẹ ọ̀hún sọ̀rọ̀ yìí nígbà tí ẹgbẹ́ òṣèlú CPC èyí tó wà tẹ́lẹ̀ rí ṣùgbọ́n tí ò sí mọ́ báyìí ni a gbọ́ wípé àwọn tó jẹ́ ikọ̀ kan tó sì jẹ́ adarí nínú ẹgbẹ́ ọ̀hún tẹ́lẹ̀ ni wọ́n wá Ṣe ẹ̀ǹlẹ́ ẹ̀kú lé sí ààrẹ Muhammadu Buhari kí Buhari tó sọ̀rọ̀ ọ̀hún jáde. A gbọ́ wípé ààrẹ ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde látẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Fẹ́mi Adésínà, nílé ààrẹ ọ̀hún ní àná, níbi tó ti ń sọ wípé ṣẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà, ìlú tó tóbi gidigidi gan ni, bẹ́ẹ̀ sì rèé, a ní láti ṣera lóṣùṣù ọ̀wọ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lóòótọ́, láti ọdún èyí tí a ti gbòmìnira lórílẹ̀-èdè wa Nàìjíríà, wípé lóòótọ́ wàhálà tó ń ti ìdààmú kan ni a ti ń kojú níwájú àti lẹ́yìn. Ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì rèé, láti ọdún 1966 ló ti jẹ́ wípé a ti ń para wa ní ìpakúpa o. Ó tẹ̀wájú wípé ó kéré jù, èèyàn bíi mílíọ̀nù 1 níye ni ó ti jẹ́ wípé ẹ̀mí wọn ti sọnù kí orílẹ̀-èdè Nàìjíríà lè dúró dáadáa ni. Ó wá ní pé látàrí èyí, àwọn nǹkan tó wá sọ wípé dandan gbọ̀n àfi kí orílẹ̀-èdè Nàìjíríà pín. Ó ní rárá ńkọ́ o, orílẹ̀-èdè yìí ò lè pín o, yóò wà ní ọ̀kan ṣoṣo ni. Ó tẹ̀wájú, ó ní pé dandan gbọ̀n ní káwọn ọmọ Nàìjíríà ká ní ìforítì àti òṣùṣù ọwọ̀, kí a sì tẹ̀síwájú nínú ìwà àti ìṣe wa. Ó wá wọ́n ẹgbẹ́ òṣèlú CPC ọ̀hún wípé inú òun dùn púpọ̀ púpọ̀ látàrí gbogbo ohun tó ti ń ṣe àti àtìlẹ́yìn èyí tí wọ́n ti ń ṣe fún òun látìgbà tí òun ti di ààrẹ àti kí òun tó di ààrẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú CPC ọ̀hún tòun ti ẹgbẹ́ òṣèlú ACN nígbà kan rí àti ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ìhà kan lẹ́gbẹ́ òṣèlú PDP àti APGA àtàwọn ẹgbẹ́ òṣèlú míì gan ni wọ́n parapọ̀ tó fi di ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lẹ́nìí o. Ṣẹ́rí ààrẹ Buhari, ó mà ti sọ̀rọ̀ tó ń sọ wípé ṣẹ́rí ìjà abẹ́lé èyí tó ṣẹlẹ̀ láàrin ọdún 1967 sí ọdún 1970, òun ló jẹ́ wípé ìmọ̀tara ẹnìkan òun gan-an ló fà á jáde o.
Ẹni tí í ṣe adarí elétò ààbò nílẹ̀ yìí, Ọ̀gágun Lucky Irabor, ó ti ní kò sí tó jọ wípé àwọn agbésùnmọ̀mí Boko Haram pé wọ́n ti dẹ́bùbá tó ń ta àwọn tí ISWAP tí olùlẹ̀ yí Àbújá. Ó ní kò jọ, ó ní tẹ́ bá ń gbọ́ rárá, kò jọ. Òun ló fi sẹ́nu. Ọ̀gágun Ìràbọ̀ olóṣàlàyé léyìí nígbà tí ń ṣe àgbéta àpèjúwe kan pé ìròyìn èké sá lásán òun leléyìí jẹ́ lórí àkọlù eléyìí tí wọ́n ní àwọn agbésùnmọ̀mí fẹ́ ṣe sólùlẹ̀ yí Àbújá. Ó ní iléeṣẹ́ ọmọ ológun sì dúró kakaraka, ìwádìí táwọn sì fi táwọn ti ṣe tó ti ló ti fi hàn dé wípé irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá porogodo ni. Àwọn sì rèé, àwọn dúró tán láti jẹ́ kí ìmọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n yí lágbódà síná. Ọ̀gágun Ìràbọ̀ ó sọ̀rọ̀, ó wípé ìròyìn èké ni páwọn agbésùmọ̀mí Boko Haram àti ISWAP fẹ́ ṣàkọlù sólùlẹ̀ yí Àbújá. Ìròyìn The Sun ó ní mo ti gbé jáde láàárọ̀ rẹ̀.
Ó dá, ó yá, kẹ́mi náà bẹ́ jìgàjìgà kí n mú ìròyìn míì èyí tó wà níwájú mi fún tàárọ̀ tòní, eléyìí tó ń sọ wípé ṣe rí èròǹgbà tóun ti ìgbésẹ̀ èyí tí àwọn kan ń gbé láti yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò ló jẹ́ wípé èròǹgbà ọ̀hún kò lẹ́sẹ̀ ńlẹ̀, tó sì jẹ́ wípé ohun tó ń kọminú gidigidi gan ni. Ta ló sọ̀rọ̀ wọ̀nyí jáde? Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, òun ló sọ̀rọ̀ ọ̀hún jáde. Ẹni tí a mọ̀ sí Abdullahi Adamu ló ń sọ wípé ṣẹ́rí èròǹgbà àwọn tó jẹ́ aṣòfin àgbà nílẹ̀gbìmọ̀ aṣòfin léyìí tó jẹ́ wípé wọ́n sọ wípé àwọn fún ààrẹ Muhammadu Buhari ní ọ̀sẹ̀ 6 gbáko, wípé bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò yọ kúrò nípò bí ò bá rí sí ohun tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ nílẹ̀ yìí. Ẹni tí ń ṣe Àdàmú wá ní wípé ọ̀rọ̀ ọ̀hún ló sún sínú lẹ́nu tó sì buyọ̀ sí gidigidi gan ni. Ó tẹ̀wájú wípé ọ̀rọ̀ ọ̀hún kódà ọ̀rọ̀ tẹ́yàn mìírí sí ni, torí wípé kò ṣeé ṣe ni. Ẹni tí tẹ́ bá gbàgbé, àwọn kan tí wọ́n jẹ́ aṣòfin àgbà nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, èyí tó jẹ́ àwọn aṣòfin tó kéré jùlọ lórílẹ̀‐èdè yìí, ni wọ́n ti fún ààrẹ Buhari ní ọ̀sẹ̀ 6 péré wípé bí ààrẹ ò bá wá ojútùú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́ẹ̀ nílẹ̀ wa, àwọn yóò rí wípé àwọn yọ kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Àdàmú, ni ó ti sọ̀rọ̀ báyìí o. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó sọ wípé ṣe rí ìgbésẹ̀ ọ̀hún àti ọ̀rọ̀ tó ń sọ ló jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ó jẹ́ ohun tóun lè mírí sí lọ́pọ̀lọpọ̀ gbà. Ó tẹ̀wájú wípé tí wọ́n bá ń sọ̀rọ̀ wípé àwọn fẹ́ yọ ààrẹ kúrò lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí, wọ́n ní pé ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ lé lórí ni, kí wọ́n sì má kọ̀ sọ lọ́rọ̀ ẹ̀nù lásán. Ó ní pé sísọ lọ́rọ̀ ẹ̀nù lásán túmọ̀ sí wípé wọn kò fẹ́ ṣe é, wọn kò fẹ́ sọ jáde káwọn èèyàn lè máa pariwo kó sì lè máa yìn wọ́n ni o. Ó Tẹ̀wájú nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU, ó pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tòun ti àwọn tí ó ọ̀rọ̀ kàn ni wọ́n ti ṣiṣẹ́ báyìí láti rí i wípé wọ́n ń bá àwọn àjọ ASUU sọ̀rọ̀ kí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ètò ẹ̀kọ́ kí wọ́n padà sínú yàrá ìkàwé wọn, kí àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà káwọn náà dùnnú padà sínú yàrá ẹ̀kọ́ wọn. Ó tẹ̀wájú wípé inú òun dùn púpọ̀ wípé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ èyí tí ọmọ Nàìjíríà ní sí ẹgbẹ́ òṣèlú náà. Ẹ̀rọ ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní, ṣèbẹ̀ ẹ̀kú mọ̀ wípé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi, torí ẹ̀ gan ni mo fi mú lóní ṣókí o. Ẹ wò ó, ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú APC ti pariwo tó sì sọ wípé ṣeré èròǹgbà àwọn kan láti yọ ààrẹ Buhari ló jẹ́ ohun tẹ́ pé òun mìírí sí tóun sì ṣe.
Bá a bá débi tí kò jọ tàná, a kì í dúró jẹun níbẹ̀. Ìròyìn ṣàlàyé wípé àṣírí tú, Akérèdọ́lù padà fọhùn. Ó wípé àwọn tó ṣàkọlù sílé ìjọsìn Àgùdà tí ń bẹ lọ́wọ́ yẹn, àṣírí wọn ti tú o, àti ráwọ́ tó wọn ṣe kó ó ti fìdí ẹ̀ hàn dé. Báwo ló ṣe jẹ́? Oníṣẹ́ ìgbàgbé wípé àkọlù kan wáyé lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, eléyìí tó gbẹ̀mí èèyàn tí ò dín ní 40. Òun lórí àkọlù náà tọ́pọ̀lọpọ̀ sì farapa yánnayànna. Àgbéta lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ ọ̀gágun Ìràbọ̀, ìyẹn Lucky Ìràbọ̀, tó jẹ́ adarí elétò ààbò ńlẹ̀ yìí, tó ti sọ̀rọ̀ tán, Akérèdọ́lù náà wá tó sọ̀rọ̀. Ó ní ṣáájú láti tọpinpin pé àwọn wo ló wà nídìí ẹ̀, a sì ti padà tọpinpin ẹ̀ mọ́ àwọn kan eléyìí tá a ti mọ̀, ṣùgbọ́n àfẹ́ sáré kéde ẹ̀ nítorí pé a tún sì ní ọ̀pọ̀ iṣẹ́ tó yẹ ká ṣe lórí ẹ̀. Akérédolú ní lẹ́yìn ìgbà tá a ti wá wádìí, tá a sì ti wá rí wọn, a ti wá padà rí wọn pé àwọn bíi márùn kan mọ̀ ní o. Kódà àwọn tí wọ́n ṣe àkọlù yìí, wọ́n jẹ́ àwọn tó jẹ́ èbìrà. Wọ́n ní ó yà ń lẹ́nu jọjọ wípé kì í tiẹ̀ wá ṣe àwọn Fúlàní gan ni. Ó ní ṣùgbọ́n àwọn náà ti wá ń ṣiṣẹ́ báyìí bíi tàwọn Fúlàní, bíi tàwọn ajínigbé eléyìí tí ń dòrò mọ́ni ní gbogbo ìgbà. Akérèdọ́lù tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ síwájú, ó lélẹ́yìí ó ló kọjá bẹ́ẹ̀ o, nítorí náà wọn kì yóò lọ lálẹ́ ìjìyà, wọn gbọ́dọ̀ fún wọn tó lamba pàwájú òfin ni. Ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú, ó ló mọ̀ ga o. Ó ní kò yẹ kó jẹ́ àwọn tí wọ́n wá láti ìpínlẹ̀ Kogi, àwọn èbìrà kan ló jẹ́ pé wọ́n ti sọra wọn di kàńdá, nítorí àwọn èbìrà táwọn mọ̀ wọ́n máa ń dá, wọ́n sì máa ń ṣe èèyàn pọ̀ jù. Kò wá yẹ kó já wọn fúnra wọn báyìí ni wọ́n tún wá máa múṣẹ́ ṣe mọ́ àwọn tí ń hùwà láabi nílẹ̀ Yorùbá. Ìròyìn yẹn pọ̀ níbi tákérédolú ti sọ̀rọ̀ fún ẹni tó jẹ́ ààrẹ, tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn tí oníròyìn eléyìí tí wọ́n ṣàbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀, ìyẹn Lékè Adégbìtẹ́. Òun náà ti ṣàlàyé ọ̀rọ̀ táwọn sì gbé jáde síta lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ wípé ọwọ́ ti padà bà wọ́n o, àwọn bíi márùn kan ní. Ha, ìròyìn ẹ ó kọni lóminú. Gómìnà ìpínlẹ̀ Ondo ó ń pagi kìlọ̀ pé ẹ ṣọ́ra yín o, kẹ́ má bàa rójú kejì wa.
Ó dá nínú ìròyìn èyí tọ́pọ́n tún súnkàn láàárọ̀ tòní, òun ló ń sọ wípé àjọ DSS ni wọ́n ti ráwọ́ tó àwọn kan tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ń wọṣọ gẹ́gẹ́ bí ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún tiẹ̀ wájú wípé àjọ DSS ni wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa lórílẹ̀‐èdè yìí láti rọ́wọ́ tó àwọn kan tí wọ́n múra bí ọmọ ológun, ṣùgbọ́n tó jẹ́ wípé agbésùmọ̀mí ni wọ́n, tí wọ́n sì fi ọwọ́ òfin ráwọ́ tó wọn báyìí ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn tẹ̀wájú wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ṣàdédé wọ ìpínlẹ̀ Èkó wá lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ wípé wọ́n fún wọn lówó tí wọ́n sì ń sanwó wọn wípé kán wá ṣe bẹ́ẹ̀ sí ní máa wo bí ìlú Èkó ṣe rí láti mọ ibi tí wọ́n kọ́kọ́ dojú ìjà kọ náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n pé àwọn tí àwọn afurasí yìí ni ọwọ́ ti bà nígbà tó jẹ́ wípé ìdí wọn àti ohun tí àṣírí wọn ni ó ti tú báyìí. Ẹ̀yìn tí wàá jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ ọmọ ológun ní ti 81 Division èyí tó wà ní ti Nigeria Army ní ti wá sọ̀rọ̀, ìyẹn General Umar Musa. Ó pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí èyí tó wọ́n bà yìí ló jẹ́ wípé àwọn rọ́wọ́ tó wọn ní ìgbà tó jẹ́ wípé wọ́n wọṣọ bí ọmọ ológun tí àṣírí wọn sì tú. Ó ní wípé ní báyìí ńkọ́, àwọn kò lè ka iye àwọn tí àwọn ti rọ́wọ́ tó, torí wípé báwọn bá ṣe mú wọn báyìí làwọn kó wọn fún àjọ ọlọ́pàá. Ó pé lóòótọ́ ni àwọn rọ́wọ́ tó àwọn wọ̀nyí tí Àwọn sì kó wọn fún àwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ tiwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ìròyìn tẹ̀wájú wípé lóòótọ́ general ọ̀hún, èyí tí ń ṣe ọ̀gágun ọ̀hún, kò sọ̀rọ̀ bóyá àwọn wọ̀nyí tọ́wọ́ bà, bóyá àgbésùmọ̀mí ni wọ́n. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀. Ṣe mọ̀ wípé mi ò fẹ́ràn kí n máa rojọ́ jù, ṣe bẹ́ẹ̀ kú mọ̀. Ẹ wò ó, ìròyìn ti fi léde bẹ́ẹ̀, àṣírí ti tú o wípé ní ìpínlẹ̀ Èkó, àwọn agbésùmọ̀mí kan lọ́wọ́ bà.
Tọ́ omi yìí tún jẹyọ níwájú mi ń bí. Gumi ni o, ó lẹ́nu ò lè rọ òun, òun ó tún sọ̀rọ̀. Ó ní kò sí ìdájọ́ òdodo mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ahmad Gumi, eléyìí tí ìlú ti mọ̀ ọ́n ká báyìí, tó sì ń ṣe ìṣe bí agbẹnusọ. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé ní pẹ̀lú bí tí nǹkan dé dúró Nàìjíríà, ìṣèjọba tó wà lóde kò ṣe pínre láàárẹ̀, nǹkan gbọ́dọ̀ jù kàn. Ó ní kò wá mọ́ síbẹ̀ nìkan, ẹ̀ka ètò ìdájọ́ àti ohun tó ní ṣe pẹ̀lú ìdájọ́ òdodo wa, ó ti forí gbágànná. Ó ṣàlàyé ẹ̀ síwájú níbi ètò kan tó ti sọ̀rọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí Boko Haram eléyìí tí wọ́n ń ṣe ìràpadà fún láti lè kó wọn padà sáàrin ìlú, káwọn náà máa jẹ ìgbáládùn ayé wọn pẹ̀lú àwọn èèyàn ìlú. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ náà. Ó ní ẹ máa wọ àwọn Boko Haram tó fínúfíndọ̀ tó ronúpìwàdà yìí o. Ó ní wọ́n ṣe tán láti padà wọ̀lú, a sì ti tẹ́wọ́ gbà wọ́n. Ibi tó ti ń sọ̀rọ̀ ló ti ní ká lórílẹ̀‐èdè Nàìjíríà káná pínre láàrin ni, kò mà ní sí gbogbo tó jọ tàwọn agbésùmọ̀mí Boko Haram, kò mà ní sí gbogbo tó jọ àwọn agbébọn kan bì kankan tàbí àwọn agbésùmọ̀mí yòówù. Ó ní kí nìdí? Oníjọba orílẹ̀-èdè Nàìjíríà ò jẹ́ kí ẹ̀kọ́ ọ̀fẹ́ ó wà fáwọn èèyàn. Ó nígbà táwọn ọmọ kan ò bá kẹ́kọ̀ọ́ tí wọn ò sì kàwé, ó ní ọ̀nà dà táwọn èèyàn kan ò ní máa lò wọ́n láti ṣe nǹkan tí ò dáa. Gumi ó tún fọ̀n sóde, ó ní ẹ wo ìṣẹ́ òun òsì eléyìí tó bá yàn múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bí ẹgbẹ́ su. Ó ní ṣáà fẹ́ wípé ìjọba yìí ò rí àbí àwọn ìjọba yìí ò mọ̀. Ó láwọn gangan ló dá wàhálà lẹ̀. Ó láwọn fúnra wọn máa ra ọkọ̀ ojú òfurufú aládàáni eléyìí tá a mọ̀ sí private jet. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì wà tóun ò tiẹ̀ tí mọ̀ tí ó jẹ́ rárá. Gumi sọ̀rọ̀, ó ní nítorí ìdí èyí, ó wà lára tó túbọ̀ ń fa àwọn agbébọn àtàgbésùmọ̀mí tẹ̀rí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n báyìí, bá a ṣe ń ṣe ìforíjì ní fáwọn Boko Haram eléyìí tí wọ́n ti láwọn ti ronú pìwàdà àti ń kó wọn síta káwọn náà lọ máa lọ nínú ayé kí wọ́n má sì dẹ́ṣẹ̀ mọ́. Gumi sọ bẹ́ẹ̀. Oníròyìn mí kanlẹ̀, ó wí pé ẹ̀ka ilé o.
Ó dà Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ o, káàbọ̀ láti ọ̀dọ̀ Gumi ń bẹ̀ yẹn. Ó dà, jẹ́ kí èmi fòfẹ̀rẹ̀ lọ sí ilẹ̀ Yúróòpù.
Mo kàròyìn Gumi ni mi ìdí látọ̀dọ̀ Gumi.
Ó dà, arákùnrin kan màrè tí ó ti ń pariwo ké tuntun báyìí, tó ń dúpẹ́, tó sì ń fọ́ tọ́lẹ̀ láfọlọ́run ìṣẹ̀rí o, wípé òun ń kọ́ láyé ń gbé kọ́sẹ̀, òun ò tún padà mọ́ sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ń pariwo ọpẹ́ o. Arákùnrin ọ̀hún ni àgbọ̀ wípé orúkọ rẹ̀ jẹ́ Akeem Akíntọ́lá, tó jẹ́ wípé ó fi ilẹ̀ Europe ṣe ibùgbé, ṣùgbọ́n tó jẹ́ ọmọ Nàìjíríà. Òun ló ti sọ wípé òun ò tún lè padà mọ́ sórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó ní wípé lẹ́yìn ìgbà tí òun ṣiṣẹ́ fún odidi oṣù kan, wípé òun rí owó tó tó mílíọ̀nù 1 náírà kó papọ̀. Àgbọ́ wípé arákùnrin ọ̀hún tó jẹ́ Akeem Akíntọ́lá ni ó jẹ́ wípé ó ń gbé nílẹ̀ Europe báyìí, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ kan, èyí tó jẹ́ iṣẹ́ méjì péré, ìyẹn ni ó fi rí owó kó jọ báyìí, tó ń yọ owó ọ̀hún sì jẹ́ €700, ìyẹn €1,700, èyí tó tó bíi mílíọ̀nù 1 náírà láàrin oṣù kan. Arákùnrin ọ̀hún wá sọ wípé tẹ́pẹ̀lẹ̀ Nàìjíríà ni òun wà, kọ́lọ̀ ń jẹ́ kóun lè tún bí i ₦1,000 péré jọ láàrin ọ̀sẹ̀ kan, débi pé òun yóò tún ₦5,000 péré jọ láàrin oṣù kan. Ó ní pé ṣùgbọ́n láàrin oṣù kan báyìí o, torí pé òun ṣe iṣẹ́ méjì péré, òun sì ríbi kó owó tó tó mílíọ̀nù 1 jọ, tóun sì tọ́jú rẹ̀ dáadáa lẹ́yìn ìgbà tóun ti yọ owó èyí tóun fẹ́ ná nínú rẹ̀ láàrin oṣù náà. Arákùnrin ọ̀hún ni a gbọ́ wípé iṣẹ́ méjì òun ni ó ń ṣe, ìyẹn iṣẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣe ní ilẹ̀ Europe ọ̀hún, tó sì ti sọ wípé òun kò lè wá sílẹ̀ Nàìjíríà mọ́. Bí ó bulẹ̀ iyẹ̀pẹ̀lẹ̀ Nàìjíríà ọ̀dà ní kó tó lọ ni àkúmọ̀.
Ó dáná, ń gbìyànjú bá rí mílíọ̀nù 1 náírà Lóṣù kan tí ò ní fọwọ́ kàn ní o.
láàrin oṣù kan. Tí ò fọwọ́ kàn.
Kódà lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́yàn bá ń ṣiṣẹ́ kan tó rí mílíọ̀nù náírà, nínú mílíọ̀nù náírà tó yọ owó tó fẹ́ ná, tó yọ gbá, tó yàwó, tó sì rówó tún fi pa.
Nítorí kó máa dúpẹ́ ní.
Olówó ni o lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà lọ́wọ́ tá a tún wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, já tún máa já sí bẹ́yàn kan bá wà tó jẹ́ pé o lè dá owó lé ara rẹ̀ san, o ò ní ìyàwó akàbí sọ́rí o, O lè lówó lé ara rẹ san, o lè jẹun fúnra rẹ láì lọ gbé abọ́ lọ báyàn, o lè rìn nígbàkigbà tó bá wù ẹ́ pé mo tiẹ̀ fẹ́ jáde, owó tí ń fi ṣẹ̀ṣẹ̀ rìn, bóyá nǹkan rìnsẹ̀, ó ti lówó. Ara àwọn olówó orílẹ̀-èdè Nàìjíríà ló wà. Bí n bá parọ́, ẹ béèrè lọ́wọ́ àwọn tó wà nílẹ̀ yìí. Tọ́ yóò mọ ojú wa ṣe àní fàkà kan jẹ̀kọ, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò mọ̀ níta láwà.
Àmì àṣẹ.
Àlọ́wàràwárò òjò bùkún lọ́ọ̀dẹ kó wá láṣẹ Èdùmàrè. Tọ́ ẹja lọ sókè lọ́hùn, tá a bá ti dé, á yànnàná àwọn ọ̀rọ̀ kan lójúmọ́ ni.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rẹ̀.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa yànnàná, ìyẹn babala tá a ti máa mú ìròyìn ọ̀hún yànnàná rẹ̀ fún yín, òun gan la wà yìí. Ó dà bẹ́ẹ̀ kẹ́ o, ìwọ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀rẹ̀ náà.
Tọ́ ó lágbára pọ̀ jù. Kí nìdí? Bàbá wo ibi tí gbogbo nǹkan lọ lásìkò yìí, á mọ̀ wípé ipò nǹkan ò fararọ nílẹ̀ yìí. Bákọlù ṣe ń wáyé lọ́tún lọ́sì, tó ń wáyé lọ́tún lọ́sì, olótúbọ̀ ń kọ́ ní lóminú. Lánàá gbọ́ròyìn kan, ara ẹ̀ náà látún kà lónìí fún yín lórí ohun tí adarí elétò ààbò ńlẹ̀ yìí, Ọ̀gágun Lucky Irabor, tó fi síta. Ó ní ṣafẹ́ gbọ́ àwọn tó ṣe àkọlù sílé ìjọsìn lọ́wọ́ tí wọ́n pa èèyàn tó lé níbi 40 tó pọ̀lọpọ̀ farapa nígbà náà. Wọ́n ní ẹ fẹ́ gbọ́ o, àti mú wọn. Àwọn èèyàn ní ọpẹ́ o. Gómìnà ìpínlẹ̀, ìgbà tí mo gbọ́ látẹnu ẹni tó jẹ́ Lucky Irabor, mi ò gbàgbọ́. Ṣùgbọ́n nígbà tó yá, ìgbà tójúmọ́ òní ò mọ́, ìròyìn tún jẹ jáde níbi tí gómìnà ìpínlẹ̀ Ondo fún rẹ̀, Olúwarótìmí Akérédolú, tó náà ti sọ̀rọ̀. Ó ní ṣáájú gan lòun ti mọ̀, tóun ti padà tọpinpin, táwọn ti ṣèwádìí, táwọn ti mọ àwọn tó wà nídìí àkọlù náà. Ó láwọn tó sì wà nídìí àkọlù yẹn gangan, ó ló yà òun lẹ́nu wípé wọ́n ní Yorùbá máa ń sọ pé bí ó bá yẹ kíyàn ti bá ọgbọ́n, béèyàn bá padà bá àgọ́ ńbẹ̀, á dùn yàn jọjọ. Lóòótọ́, kò sí ẹ̀yà tí ò da, kò sì síléyìí tí ò ní ìdàkejì ẹ̀. Ṣùgbọ́n nígbà táwa wà níléèwé, arántí dáadáa, wọ́n lè sọ pé SS2A o, wọ́n mọ̀wé gan, ṣùgbọ́n SS2B olódo ni wọ́n. Kò túmọ̀ sí wípé gbogbo àwọn tó wà ní SS2A ló mọ̀wé tán pátápátá. Kò sì túmọ̀ sí pé gbogbo àwọn tó wà ní SS2B ní ò ṣe kíni ni ò mọ̀wé rárá. Ṣùgbọ́n tó wà mẹ́ni pé a máa ń láwọn kàńdá kanú rẹ̀ sí. Tó bá dẹ̀ ti ń di pé àwọn tó mọ̀wé wọ́n pọ̀ jà àwọn tí ò mọ̀wé lọ, wọ́n á ní à wọ́n mọ̀wé ń bẹ̀ ni. Tó bá ti di pé àwọn tó jẹ́ pé yolódo pọ̀ jà àwọn tó mọ̀wé, wọn yolódo ni. Òun náà sọ pé olójú kan láàrin àwọn afọ́jú, afọ́jú jọ gbogbo wọn. Ó yà wá lẹ́nu gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ tí wọ́n gbé jáde, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ní wọ́n tọpinpin ìwádìí dé, tí wọ́n sì ráwọ́ tó wọn. Wọ́n láwọn márùn kan wà, wọ́n ní láti ìpínlẹ̀ Kogi ni wọ́n ti wá. Wọ́n ní Èbìrà ni wọ́n, àwọn tó ṣàkọlù yẹn sí Ọ̀wọ̀. Báwo ló ṣe jẹ́ òótọ́ sí? Nítorí wà ń bẹ̀ ni wípé ohun tẹ́nìkan kan ò rí, gbogbo ẹ̀ kedere lójú Ọlọ́run. Ṣùgbọ́n tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá ṣẹlẹ̀ wípé lóòótọ́ àti lódodo àwọn yẹn ni wọ́n wá ṣe àkọlù ní tòótọ́, ìyẹn ń ṣàfihàn wípé ìgbàbọ̀dé tí ń wọlé yìí wá, ìgbàbọ̀dé tí ń dé tán.
Aláǹdà ti ń sọ rèé o. Ṣé ìgbàgbé pa ti rí lára àwọn kan náà tẹ́ pé ròyìn gbé tí wọ́n jọ́ ọmọ Yorùbá táwọn náà jiyàn gbé báyìí? Ṣùgbọ́n wọ́n ní bẹ́wẹ́ bá pẹ́ lára ọṣẹ, wọ́n ní dandan níṣẹ́ á padà dọ́ṣẹ́. Ó rèé o, a ti ń sọ ọ̀rọ̀ ibọ̀, kì í ṣòní kì í ṣàná, wípé àwọn wọ̀nyí tí wọ́n ti láǹfààní àti wọ àárín wa, ó kọ́ àwọn ọmọ wa níkọ̀ọ́kúkọ̀, nítorí pé kí ni, kò sí àwọn nǹkan eléyìí tí ò ní jẹ́ kí wọ́n má lè tẹ́wọ́ gba àwọn nǹkan yẹn lọ́wọ́ wọn, nítorí ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ wọn lọ́wọ́ tí tó bá dilẹ̀ ó lè ṣúbẹ̀ lọ́wọ́ ẹ̀. Àìdẹ̀ níṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó bá rí tó lè yọwó fún wọn tí wọ́n á sọ pé yá kó gba tọ́rọ́ kọ́bọ̀, wọ́n ṣe é. Wọ́n ní nínú ọ̀rọ̀ aṣèrè ọgbọ́n kéékèèké náà wọ́n wà níbẹ̀. Ẹ jẹ́ n lọ ní ọ̀rọ̀ Gumi tó sọ lẹ́ẹ̀kan. Ó sọ̀rọ̀ kan, ó ní ìgbà tí ò bá sí ètò ẹ̀kọ́ tí péré láàrin òsì, ó ní tìdájọ́ òdodo òsì sí nínú orílẹ̀-èdè téèyàn wà. Lóòótọ́ ń sọ láti fi gbé àwọn agbésùmọ̀mí lẹ́yìn tiẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ lélẹ́yìí, tí ò bá ti sí tòótọ́ tí ò sí, gbogbo èèyàn kan ló láǹfààní láti lọ sílé ẹ̀kọ́ mọ́ báyìí. Bẹ́ẹ̀ ni èmi fúnra mi mo jápẹrẹ kan, ó jẹ́ kí n ti tẹ̀síwájú jù báyìí lọ nínú àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ kan, ṣùgbọ́n nítorí àwọn ìdí kan pé ah, ẹja sáré tún ṣe báyìí, ẹja tún á mú àwọn ìdádúró díẹ̀ wá ká wá sọ àwa tí ẹ̀ sì dúpẹ́ tiwa. Àwọn kan wá wà tó jẹ́ wípé kò sọ́gbọ́n tí wọ́n rí ta sí, kò sólùrànlọ́wọ́ kankan fún wọn. Ẹ sọ fún mi, báwo náà ṣe fẹ́ ṣe é? Ọ̀nà wo ló fẹ́ gbé gbà? Báwo náà sì ṣe fẹ́ rìn? Ọ̀nà wá dà tó jẹ́ pé wọ́n wà náwó nǹkan kan sí wọn tí wọ́n ti máa rí séjì díẹ̀díẹ̀. Ẹ wá ní wọn ò ní ṣe wọ́n á rọ́nà bẹ̀bí ọ̀nà ọ̀là ni. Òun rèé o, ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ sùn. Òun la ṣe ń wí pé jí má sùn. Tèmi tí ń tòótọ́ ọ̀rọ̀ rí báyìí, akọlù tó ṣẹlẹ̀ lọ́wọ́, tó bá jẹ́ lóòótọ́ àwọn yẹn náà gbámú tòótọ́ o lójúlówó, tó bá jẹ́ lóòótọ́ àwọn tó ṣàkọlù yẹn náà gbámú, ẹ dákun, a fẹ́ tọpinpin, a fẹ́ mọ ibi tí ìfìjìyà wọn máa padà yọrí sí. Kò gbọ́dọ̀ sí pé wọ́n fọwọ́ ráyàn lórí nítorí pé ohun tó yẹ ni ò yẹ ni o, ohun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn kò yá díẹ̀, ní tí ò bá ti yẹ èèyàn kò yẹ yẹn ní kò ló kọ méjì. Tèmi tí ń tòótọ́, amọ̀pẹ́ ń bá wa lọ lórí ètò Sanni.
Ọ̀dà lórí ọ̀rọ̀ tí lórí bí wọ́n ṣe mú àwọn kan léyìí tó yẹ pé àwọn gan ni wọ́n ṣekú pa àwọn èèyàn ní ìlú Ọ̀wọ̀. Inú ìgbà tí ìròyìn yẹn jáde tó jẹyọ tó ń sọ wípé àwọn kan láti ìpínlẹ̀ Kogi ni wọ́n hùwà náà. Ohun tí ibi tí ọkàn mi lọ, òun ni ìròyìn kan tí Gumi fi léde tó ń sọ wípé àwọn Boko Haram ni wọ́n ń gba àwọn Fúlàní darandaran síṣẹ́ láti bá wọn gbé àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ṣe, tó jẹ́ pé àwọn tó jẹ́ Boko Haram ò lè ṣe mọ́, ṣùgbọ́n wọ́n á gba àwọn Fúlàní darandaran sẹ́nu iṣẹ́ tó sì ń fún wọn ní ₦50,000 lóṣù àbí lójoojúmọ́. Èyí wá túmọ̀ sí bó ṣe jẹ́ pé àwọn Fúlàní yìí, àwọn tó jẹ́ Boko Haram yìí, bí wọ́n tún gba àwọn ará Kogi ọ̀hún náà sẹ́nu iṣẹ́. Ṣe wá rí wípé kò sí àwọn tí ó jẹ́ àwọn agbésùnmọ̀mí yìí tí wọn ò lè pè síṣẹ́, nígbà tó pé owó tó ń fi ń lọ̀ wọ́n, owó gọbọi ni. Ẹ lè mọ̀ pé àwọn ọ̀dọ́ wa lákòókò tí a wà yìí, kò sóhun tó lè ṣe láti fi rí owó. Ní ìlú tó bá jẹ́ wípé ètò ọrọ̀ ajé ibẹ̀ ti wọ́ pátápátá, tẹ́ pé ètò ààbò ibẹ̀ ti wọ́ pátápátá, àwọn èèyàn máa wò bí àwọn gbogbo ohun tó wọn bá ti ṣe pátápátá làwọn lè mú jẹ o. Ìdí rèé gan tó jẹ́ wípé ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò ṣe ń mẹ́hẹ̀ sí lójoojúmọ́, tí ìkọlù ìkan tàbí ìmíì ṣe ń wáyé lójoojúmọ́. Ẹ ṣáà gbọ́ ìròyìn tó padà tó kà fún yín nípa arákùnrin kan tó yẹ pé ìyẹn lọ sí òkè òkun tó wà ní Europe, tó ní pé òun ò tún wálé mọ́ látàrí pé bí òun ṣe lè rí owó tó tó mílíọ̀nù 1 kó jọ láàrin oṣù kan, lẹ́yìn ìgbà tó bí owó tó ti jẹun, tó ti ná owó kọ̀ọ̀kan, ṣùgbọ́n ó ní àǹfààní láti kó owó tó tó bá mílíọ̀nù 1 jọ. Ó wá sọ pé òun ò tún padà sílẹ̀ Nàìjíríà mọ́. Ṣé rí ìdí pàtàkì tó pọ̀lọpọ̀ wọn fi lè padà wá sílẹ̀ yìí mọ́? Òun nítorí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò dúró dáadáa. Ẹ ṣáà gbọ́ arákùnrin kan tó jí gbé, tó jẹ́ pé tó yẹ dé kò pẹ́ náà jí gbé, tó sì tún pa wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Ẹ jọ tá wà lókè òkun tó fẹ́ wá sílẹ̀ mọ́, kó ń ṣe lórí owó nìkan o. Ṣé mo pé téèyàn ò bá téèyàn bá tẹ̀ ń jẹ oúnjẹ ẹ̀kan lójúmọ́, ṣùgbọ́n tẹ́mi ẹ̀ bá wà, ẹ ní ìrètí sì ń bẹ, àbí tàlàáfíà dẹ̀ wà. Àmọ́ nílẹ̀ wa, ebi o ò tí mọ̀ nǹkan tó máa jẹ láàárọ̀, tọ̀sán ò tí mọ̀, talẹ́gùn ò tí mọ̀.
Iṣẹ́ tó ń ṣe gan, bí ẹlòmíì iṣẹ́ tó ń ṣe gan kò ń ṣiṣẹ́ pé inú ẹ̀ dùn sí, a kò máa pẹ̀lú gbòwe tó kà, a kò tẹ̀ máa manage ni. Síbẹ̀síbẹ̀ náà kò lè lọ, kò lè máa rìn. Tó bá rẹ́ gbé bá a máa wà wájú, a máa wẹ̀yìn. Tó bá fún wọn náà, ẹ̀rọ á máa bá nú ọkọ̀ wípé, hey, tí kò ń ṣe àwọn mọ́tò àwọn agbésùnmọ̀mí mo túbọ̀ báyìí, tí kò ń ṣe mọ́tò àwọn ajínigbé mo wọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù nísìnyí láyé ta wà yìí. Ẹni wọ ọkọ̀ tẹ́gbọ̀n fúnra ló ní ọkọ̀, òun gan bẹ̀rù wípé ẹni tó ń wa mọ́tò bọ̀ lẹ́yìn mi, tí kò ń ṣe àwọn agbésùnmọ̀mí, ah, wọ́n ló máa yẹ kí mọ́tò yìí bàjẹ́ lójú ọ̀nà. Kò sẹ́ni tó ń wa mọ́tò kó gbàdúrà kí mọ́tò ẹ̀ bàjẹ́ sínú gbórí. Bí ó ń lọ, mọ́tò wa lọ bàjẹ́ sí bí ọ̀nà tó jẹ́ wáyé pé inú igbó ni bẹ̀bẹ̀ máa ń dá. Kò sẹ́ni tó gbàdúrà rẹ̀ mọ́ sìn. Ṣé rí àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ní ìlú yìí ti sú pátápátá. Mò ń sọ fún yín lónìí lónìí, tó bá kó visa ọ̀fẹ́ wá báyìí, ẹ máa rí pé mo fẹ́ rí pé bí a bí ó kéré jù 90% ọmọ Nàìjíríà ló máa fẹ̀rẹ̀ lọ sílé òkè òkun, tó máa fìlú ilẹ̀ wọn ọkọ̀ kíyà máa jẹ wọ́n lọ́hùn o, torí kí n torí ètò ààbò wa tó ti mẹ́ẹ̀ pátápátá. Èmi mọ̀ wípé ó ṣeé ṣe o, tí gómìnà ti ìpínlẹ̀ Ondo bá rí wípé òun fúnra ẹ̀ mójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwádìí lórí bí wọ́n ṣe mú àwọn márààrún yìí, ó ṣe bí pé wọ́n máa dájọ́ ikú fún wọn ni, tí pé wọ́n ẹ̀sùn ìpànìyàn gan-an ní ẹ̀sùn yìí àti dídá ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà ìlú láàmú. Àmọ́ tí wọ́n bá kọ̀ táwọn náà ò wó mọ́, tó ń gbójú kúrò ńbẹ̀, ó ṣe kó jẹ́ wípé wọ́n máa padà fọwọ́ ra wọn lórí ni o. Wọ́n á tún ṣe kí ni? Wọ́n á fún wọn lámnẹ́sítì, wọ́n á dà wọ́n mọ́tọ́, wọ́n á kó mọ́ àwọn ọmọ ogun nílẹ̀ wa.
Ẹ bí ẹ sáré ṣàlàyé kíní kan, àwọn márùn tí wọ́n sọ yẹn, mo rí àwọn ìsọfúnni kan, ṣùgbọ́n kì í tì ṣe láti inú àwọn ìwé ìròyìn tó ń sọ orúkọ àwọn márààrún. Wọ́n gbé jáde, wọ́n fi ránṣẹ́ sí mi ni, ṣùgbọ́n mi ì tí mọ bó ṣe jó òótọ́ sí. Mi ì bá ní kí n dárúkọ wọn fún yín báyìí. Ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Bó bá ṣe wá jẹ́ o, à ń mẹ́sì àbọ̀ padà wá bá yín, nítorí pé àwọn ọ̀daràn wọ̀nyí, tó bá jẹ́ lóòótọ́ wọ́n sọ pé wọ́n jẹ́ ara Kogi, tó sì jọ pé kinní kan ni wọ́n, kí wọ́n jọ kán forúkọ wọn léde, a fẹ́ mọ̀ wọ́n. Wọ́n ní torí bẹ́ẹ̀ yóò bá dáràn lèèyàn ṣe ló kọ. Torí ẹ̀ ló ti jẹ́ wípé orúkọ yẹn ó ṣe pàtàkì ká fi síta kẹ́ ẹ mọ̀ wọ́n, kẹ́ ẹ mọ̀ gun bí wọ́n ti wá. Ṣùgbọ́n o, mo ti rí àwọn orúkọ kan tí wọ́n fi ṣọwọ́ sí mi, ìwádìí ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Mo fẹ́ káwọn ìròyìn gbé. Ó yà mí lẹ́nu pé nínú àwọn ìwádìí tí mo ṣe, mi ò tí ì rí àwọn orúkọ yẹn. Wọ́n kàn sọ pé àwọn ti mú wọn, àwọn ti mú wọn, àwọn ti mú wọn, pé Kogi náà ti wá. Ṣùgbọ́n o, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a tún gbọ́ròyìn kan. Ilẹ̀ Yorùbá, wọ́n gbá ikọ̀ agbésùnmọ̀mí kan mú nípínlẹ̀ Èkó. Wọ́n ní ṣe rí o, ọ̀rọ̀ ta ti ń gbọ́ pé wọ́n ti wà nínú àwọn gbó wa, tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé àníṣẹ́nu wá rùn, kò sóòótọ́ ń bẹ̀. Ó rèé o, yàtọ̀ sí tìlú Abẹ́òkúta tá a gbọ́ níjọ́ kìíní àná tí a padà tí gbogbo ẹ̀ padà tún di eléyìí tán dojú ẹ̀ bolẹ̀ tá àti ẹ̀gbọ́n kankan mọ́ lórí ẹ̀. Tèkó la tún ṣẹ̀ṣẹ̀ tó gbọ́ yìí o, wọ́n ní ráwọ́ tó kàn ń bẹ̀ o, wọ́n ló wọṣọ bí aṣọ ọmọ ológun ni o. Ọ̀dà ilẹ̀ Yorùbá, wọ́n ní ẹni bá wò sùn tàrí ó ṣe kí ni yóò bá wò sùn, ẹni bá lákẹ́ tàrí ó bá dákẹ́, bí àṣà bàbá mi. Tó ẹjẹ́ àmọ́ sẹ́nu ró wọ́n tí wọ́n ti kọ́ lé yín bí òjú méjì lọ́ọ́ bá ti bẹran jẹ ó tán o. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí o. Yóò máa ju gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ṣe o. Ẹni fàkàrà kan jẹ̀kọ́ òṣì ló ń jẹ́bẹ̀, kò ní ta lé yín o. Ó wàrà wàrà òjò òbòkún lọ́ọ̀dẹ́ kó wá. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ kì í pé ó tún dìgbà kan náà ká tún fi rí pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Àjò lè dùn báyìí kó nílé má rí lé o. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Tí nígbà míì tá tún máa láǹfààní láti pàdé, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh,